Tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ jẹ́ kí gbogbo Yorùbá wípé ẹ kú déédéé àkókò yìí níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí. Ojú wa máa rọ́dún, ojú wa máa ríra wa lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ dàgbà, ẹ dògbò, èmi náà dàgbà, wọn dògbò, Ọlọ́run ní fi wá wọn ra wa. Akandọ́rọ̀ Awikonko ló kọ tèmi jẹ́. Àjàó àrò ní Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Ẹ̀kẹ́ ni mi ò máa dó fọ́ tilé òtítàlẹ́ ọmọ arúgbó mọ́sọ̀ ayéré ọmọ yẹ́kọ́yẹ́kọ́ ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ́dòyẹ́dò. Àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní àwọn ṣiṣẹ́ ìwádìí kan tó tóbi jù láti ọdún 21 tí wọ́n ti gbé àjọ ọ̀hún kalẹ̀. Àwọn òṣèré ẹ̀rí iṣẹ́ ìwádìí wo ni wọ́n ṣe tàbí kóró wo ni wọ́n já? Kí ló lu sí wọn lọ́wọ́? Kí wọ́n ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí ló dé tọ́pẹ́ wọn tó bẹ́ẹ̀? Ta ló ní tí wọ́n rí? Tá bá sọ lọ́pọ̀ gbà wípé yóò nira fórílẹ̀-èdè yìí láti tẹ̀síwájú, yóò dàbí àhesọ, yóò dàbí àìròjinlẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n fọ́mọ Nàìjíríà tó bá láǹfààní láti ronú ẹ̀jìnlẹ̀ dáadáa pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, yóò wo wípé sórílẹ̀-èdè yìí lè dáa lóòótọ́. Bàbá tó wá wò dáàyè kan, á tó béèrè lọ́wọ́ àwọn èèyàn kan wípé ṣé èèyàn ni wọ́n àbẹ́ranko? Because ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, ọ̀pọ̀ ìgbésẹ̀ tí wọ́n ń gbé, ọ̀pọ̀ nǹkan tí wọ́n ń ṣe ló máa mú èèyàn ronú bẹ́ẹ̀, ló máa mú èèyàn béèrè bẹ́ẹ̀. Oríṣiríṣi èèyàn láti bá pàdé àti rẹ́ni tó kọ́lé sórí éka ilẹ̀ 6, sórí éka ilẹ̀ 8, ilé àdágbé ni o, tó ní yàrá tó pọ̀ rẹpẹtẹ. Ẹni tó wá kọ́ 753 duplexes, individual tó kọ́ 753 duplexes ní ó dàbí ẹni pé àrírí láwọn ilé ńláńlá tí kìí ṣe duplex bẹ́ẹ̀, duplex alájà méjì, kéèyàn dẹ̀ kọ́ 753 ẹ̀. Àwa lọ́wọ́ lọ́wọ́ bọ̀, ta ló nílé ọ̀hún tájọ EFCC láwọn rí? Wọ́n wá ní gómìnà ni. Ǹjẹ́ gómìnà wo? Wọ́n ní gómìnà Central Bank àná, Godwin Emefiele, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ o. Bóyá ká tó sọ wípé ilé ẹjọ́ ni yóò sọ bóyá òótọ́ ni àbírọ́ ni fún wa, because anybody, afurasí ọ̀daràn ni until tílé ẹjọ́ bá tó prove ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn. Now, ọ̀pọ̀lọpọ̀ béèrè ní bẹ́ńlẹ̀, ṣùgbọ́n kí n kọ́kọ́ ka press release àjọ EFCC lórí ẹ̀. Wọ́n ní single largest asset recovery ní nínú ìtàn ìgbésí ayé EFCC. Ṣé kò wá rí bẹ́ẹ̀ lóòótọ́? Individual, èèyàn kan ṣoṣo kọ́kọ́ 753 houses. Bóò ló ṣe àkwáyà ilẹ̀ yẹn?
Question, a ní láti béèrè question ẹ̀. Kí ló fẹ́ fi ṣe? Yóò mú fáwọn èèyàn rent àbí àwọn èèyàn máa rent àbí yóò tà á? Èlò ló fẹ́ make ńbẹ̀? Àwọn tó bá make ńbẹ̀, kí ló fẹ́ fi ṣe? Yóò ná ilé tí yóò ná, yóò sọ pé òun ṣiṣẹ́ lẹ̀ fọ́mọ. Àwọn ọmọ òun wọ́n wá náwó yẹn nínú ìdẹ̀rùn àbí nínú ìfọ̀kànbalẹ̀ àbí ikú òjijì ò sì ní pa wọ́n, àìsàn ọ̀dẹ̀ ní ṣe wọ́n, wọn ọ̀dẹ̀ ní yarọ. Because nígbà tẹ́yìn náà bá wo fídíò lé yẹn, ẹ máa rí building kọ̀ọ̀kan bó ṣe tóbi tó. Ẹ máa wá jọ, ẹ máa ronú wò ó wípé àwọn tó ní estate ní Nàìjíríà, I can state it categorically, kò sí oní estate ní Nàìjíríà throughout the federation tó máa ní that kind of building nínú estate wọn, tó dẹ̀ jáwọn ló máa kọ́ individually. Kò sí oní estate náà, kò sí estate developer náà ní Nàìjíríà ìlọ́wọ́ jáde. Estate developer tó bá nílé tó pọ̀ nínú estate wọn, àwọn èèyàn tó nílẹ̀ ló wá kọ́. Kì í dẹ́sẹ̀ kan náà ni wọ́n kọ́, ẹ̀ẹ̀kan náà ni wọ́n kọ́ ilé yìí. Ẹyọ kan ṣoṣo dẹ̀ ni wọ́n ti finish ńbẹ̀. Wọ́n ti kà wọ́n kan, wọ́n ti róge àwọn kan, wọ́n àti kà wọ́n kan. Wọ́n rẹ́ kan táwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ ń sùn. Wọ́n dẹ̀ parí kan, wọ́n ti paint ẹ̀, àwọn èèyàn ti ń gbénú ẹ̀. Ẹyọ kan péré. But àwọn èèyàn tí ń gbé bẹ̀ náà á tún padà wò ó wípé àwọn tí ń ṣiṣẹ́ ńbẹ̀ ní ọ̀fẹ́ máa gbé bẹ̀, because estate yẹn ti tóbi ju nǹkan téèyàn kan lè lọ mọ́ dágbénu lé ńbẹ̀ lọ. Ńbo lọ́ọ́ gbà wọlé náà? Ńbo lọ́ọ́ gbà jáde nínú estate tó tó bẹ́ẹ̀ tí gbódẹ̀ kún? My question òun ni pé bóò ní irú ilé tó tó bẹ́ẹ̀ ṣe wà lábújá táwọn èèyàn dẹ̀ ń sanná ní tí wọ́n sanwó rọ̀gùnrọ̀gùn fún lé? Kí ló dé tọ́pẹ́ ìjọba kí wọ́n tó mẹ́ńtó ní? Bóò ní lè ṣe máa pọ̀ tó bọ́ yẹn nínú estate kan ṣoṣo tí gọ́ọ̀mẹ̀ntì ọ̀dẹ̀ béèrè ta ló ní látìgbà yìí? Ilé kan ló ṣe é kọ́ pamọ́ tá a sọ pé òun làmọ̀ràn bí ní Ọ̀yọ́, tá a máa béèrè pé ta ló ní 753 irú ẹ̀. Now, pápápá, ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní wọ́n ti forfeit ẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì báyìí. Tó bá wọ́n forfeit ẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì, ó túmọ̀ sí pé gọ́ọ̀mẹ̀ntì ti gbẹ́sẹ̀ lé. Tí gọ́ọ̀mẹ̀ntì bá wá gbẹ́sẹ̀ lé, kí ni tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó fi ṣe? Á padà wá sọ. Now, wọ́n ní the forfeiture of the property to the federal government by a former top brass of the government, by a former top brass, sorry, dọ́sí mi pé kò yẹ kí àjọ EFCC ó là mọ́lẹ̀ wípé lágbájá báyìí ni. Ara nǹkan tí wàá ìbàjẹ́, ìwà àjẹbánu òfin lè tán lórílẹ̀‐èdè nìyẹn. Ńgbà tẹ́ bá ń kọ́fà oníbàjẹ́ bọ̀, tó bá jẹ́ Bobrisky ni ẹ lè pariwo Bobrisky. Tó bá jẹ́ èèyàn kan lọ́nàwó nísìnyí lóde àríyá, ẹ lè pariwo, ẹ lè kàrámẹ́. But èèyàn kan ló jí lẹ́kọ̀ọ́ yìí, 753 duplexes, nígbà tí majority ń sùn lábẹ́ bridge, majority òrówó lé sun December yìí, landlord máa lé wọn jáde, wọn ọ̀dẹ̀ níbi tán kó lọ, wọn kó lọ lé family. Majority ilé àlàpà ní sùn. Ọ̀pọ̀ bó ṣe jẹ́ graduate tó, ọ̀pọ̀ bó ṣe ṣiṣẹ́ tààrọ̀ tọ̀sán talẹ́ tó, landlord máa lé àwọn kan jáde ní December yìí. Wọ́n ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, landlord wọn lòun ò ní gbọ́. Wọ́n tí ní hope. Ọkọ wà nínú ìrònú, ìyàwó ń sunkún báyìí. Bẹ́ẹ̀ bá ronú tí wọn ò sunkún, anytime tán bá ti rántí pé wọ́n lé àwọn jáde ní December, làyà wọn ń sọ kì kì kì. Ẹnìkan ṣoṣo dẹ̀ ní ló kọ́ 753. Kí ló fẹ́ fi ṣe nílé ayé, ilé asán yìí? Ń bo lè Emefiele wà? Ó wà ní custody.
Àbọ̀n ti release ẹni ọ̀nà bolọ́gbà bọ́ bá wà ní custody sọmọ tí ń ṣẹlẹ̀ ń ta nísìn. Do you know, òun náà dẹ̀ ń try láti dúgò president ilẹ̀ yìí o, òun náà fẹ́ jà rẹ̀. Káwá lẹ̀ ṣe mistake jẹ́ kó wọ kó tiẹ̀ ní primary, kó wá dìbò wọlé ààrẹ, odidi Àbújá ni yóò rà tán. Aṣiwèrè ń kó ọrọ̀ jọ láì mẹ́ni tí ọ̀nà. Very very unfortunate wípé àwọn tó yẹ kó gbó lórí, tó yẹ kí wọ́n mú nǹkan bíntín ni wọ́n wá nǹkan mọ́yà. Kò dẹ̀ déédéé rí bẹ́ẹ̀. Ọmọ ìjẹbẹ̀rí ni wọ́n ti wá bẹ̀ sáyà. Ojú ọ̀rọ̀ lárí ni wọ́n ti sọmọ ìlọ́lá ní ojú wọn ọ̀rọ̀ lárí wọn wá láti ìdílé ọlọ́lá. Wọn ọ̀dẹ̀ wá mọ̀ pé ti ń tán lọ́lá, pé bí ẹ̀mí bá wà nílé gíga ọ̀bọ, bá a bá wà láyé làjẹrẹ tó jẹrẹ lọ, ní tí wọ́n bá fún bí tó wà ní ọmọ jẹ. Kò láǹfààní àti yẹn fanda káàkiri. Ó dẹ̀ tí ń sùn nínú àtìmọ́, wọ́n máa sa bí ìgbà tán bá sásọ, wọ́n máa ṣí ilẹ̀ bí ìgbà tán bá ṣí adìẹ lẹ̀ nínú àgò. Ó ń bẹ̀ ní pàṣẹ Central Bank lánàá. Òun kan náà lọ pa owó láró tó change náírà, ó pa owó láró ló ń change náírà. Nǹkan náà ní mú policy jáde ń dòní ní cashless policy, àtúngbégbé àtúngbégbé ayé no cash. This same Emefiele. Now, the forfeiture of the property to the federal government by a former top brass of the government was pursuant to EFCC mandate and policy directive of ensuring that the corrupt and fraudulent do not enjoy the proceeds of their unlawful activities. In this instance, the commission relied on Section 17 of the Advanced Fee Fraud and Other Fraud-Related Offences Act number 14, 2006 and Section 14 bracket 2B of the Constitution of the 199 Constitution of the Federal Republic of Nigeria to push its case. So, nígbà tí wọ́n address House of Representatives Committee on Anti-Corruption náà ni wọ́n ní, if you understand the intricacies wọ́n ní yeah, if you understand the intricacies involved in financial crimes investigation and prosecution, you will discover that to recover ₦1 billion is war. Hey, so I told my people that the moment we start investigation, we must also start asset tracing, because asset recovery is pivotal in, ẹ má bínú, is pivotal in the anti-corruption fight and one of the potent instruments that you can deploy as an anti-corruption agency for an effective fight is asset tracing and recovery. If you allow the corrupt or those that you are investigating to have access to the proceeds of their crime, they will fight you with it. So one of the ways to weaken them is to deprive them of the proceeds of their crime. So our modus operandi has changed simultaneously. The moment we begin an investigation, we begin asset tracing. That was what helped us to make our recoveries. So now, n tí àjọ EFCC sọ nìyẹn. Now, ilé ọ̀hún, wọ́n ní ó wà ní estate tó wà lórí 150,500 square meters and containing 753 units of duplexes and other apartments. So estate ọ̀hún ó locate on plot 109, cadastral zone CO9, Lokogoma District ní Abuja.
Is the single largest asset recovery by the Anti-Graft Commission since its inception in 2003. Náà kí n tó dààmú yẹn jìnnà, ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yẹn, ká farabalẹ̀ wò ó. Then tá a bá dé, ká wá sọ̀rọ̀ kékeré àti nǹkan tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó ṣe lórí àwọn èèyàn tó dówó ìlú kó àti lórí ilé tí wọ́n tán tẹ́wọ́ gbà yìí. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan, gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé lànà lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹ̀rọ tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Now, ilé lẹ́ ń wò látàárọ̀ èyí tó ga ẹ̀ tó gùn lọ yìí o, èèyàn kan péré lọ́kọ̀. Níbo ni ilé ayé ń lọ? Mo béèrè béèrè kan lẹ́ẹ̀kan wípé kí ló fẹ́ fi ṣe, kí ló fẹ́ fi gbogbo eléyìí ṣe? Ẹ wo ilé bó ṣe tó, ẹ wo ilé bó ṣe gùn tó, ẹ wo ilé bó ṣe pọ̀ tó, ẹ wo fence. Èèlò ni wọ́n ná lórí fence yìí gangan? Èèlò ni wọ́n ná lórí fence yìí nìkan tí gbogbo èèyàn ló ní owó ẹ̀? 150,500 square meters, 753 building units ló wà ń bẹ̀. Géètì ẹ̀ lélẹ̀, ẹnu géètì ẹ̀ lélẹ̀, entrance lélẹ̀, individual lọ́kọ̀ o. Ó tún lọ, ó tún gùn lọ sísàlẹ̀ bẹ́ẹ̀. So now, eléyìí nìkan ni a rí i pé wọ́n ti parí ẹ̀, tó dàbí ẹni pé àwọn èèyàn ti ń gbé inú ẹ̀. So àná kan mi dẹ̀ sọ pé àwọn tó ń gbé bẹ̀ náà, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ló máa jẹ́, because kò rọrùn fẹ́yàn kan láti máa dágbé ní irú ilé tó tó báyìí. Bọ́ dàgbà àwọn yẹn ló sásọ síta yẹn. So ó lágbára púpọ̀. Now, like I said, mo á ń béèrè lẹ́ẹ̀kan wípé kí ni ẹni yúrò tó fi kọ́ tó kọ́? Kò sí nǹkan méjì jù láti kó ọrọ̀ ayé jọ lọ. Ìbẹ̀rù pé kẹ́ni tó ní kó mọ́ ṣaláì ní mọ́, ìbẹ̀rù pé kẹ́ni kéyín tó ń jẹran kọ́mọdé yín fọ́ọ̀gùn fọ́ọ̀gùn. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀ kan wípé ẹni tó bá ní ₦1 billion lọ́wọ́, tó wá ní òun ọmọ ná ₦1 million lóṣooṣù, wọ́n ní yóò ná fún more than 80 years. Òye dẹ̀ yé mi pé ẹni tá a sọ wípé ó fẹ́ ná ₦1 billion, ó ti gbọ́dọ̀ tó 20 years. Bẹ́ẹ̀ dàbá wá tó 20 years, tó wá ní òun ò fẹ́ ṣiṣẹ́ kan, onítọ̀hún ò ní ṣiṣẹ́ mọ́ o, kò ní láti ṣiṣẹ́ mọ́ o, pé kó wọ́n kàn máa jí, kó wọ́n máa jẹun, kó ń dẹ̀ máa ná ₦1 million lójoojúmọ́, ó máa take onítọ̀hún bíi 80 years or more than kó tó parí ₦1 billion. Bí èèyàn bá wá ní 2 billion ńkọ́? Bí èèyàn bá ní 3 billion ńkọ́? Torí estate tẹ̀ ń wò yìí, billions of dollars ló gbé lẹ̀, ló gbé kalẹ̀ according to ìwádìí. Now, ṣé wọ́n ṣe C of O ẹ̀? Ó kọ ta ni wọ́n fi ṣe? Ńgbà tí wọ́n ṣe, ta ló fọwọ́ sí? Èèlò wọn san? Ṣé wọ́n register ẹ̀ ní town planning? Ó kọ ta wọ́n fi ṣe? Ta ló register? Èèlò ni wọ́n san? Side ibo ló wà l'Ábújá tó fi wà secret bẹ́yẹn? Because estate mi wà lọ́wọ́ left yẹ táwọn yẹn ti ń gbé dáadáa, òun nìkan ló dá dúró síbẹ̀ yẹn tí wọ́n dẹ̀ fence síbẹ̀, wọ́n dẹ̀ tí ì parí ẹ̀ títí dẹ̀gbẹ̀gbẹ́ gbogbo ẹ̀gbẹ́ ní títí gbà kọjá, because àwọn yẹn ti ń gbé bẹ̀. Now, kí ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó ṣe? To the best of my understanding, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó parí àwọn ilé yìí. Ìpín ọ̀nà méjì ló pín sí. Tá a bá ní kí wọ́n tà á, olówó nìkan náà ni ó ní access láti rà á. Èmi ò bá sọ wípé àbá ni o, kò sẹ́ni tó lè pàṣẹ fúnjọba o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ojú ìwòye tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó fi ṣe ni pé àwọn èèyàn ń jìyà lé l'Àbújá díẹ̀. Now, kí gọ́ọ̀mẹ̀ntì ó gbé kalẹ̀ fáwọn èèyàn lówó pọ́ọ́kú, ìrànlọ́wọ́ tíjọba lè ṣe fáwọn èèyàn nìyẹn. Òye yé mi pé bílẹ̀ yẹn ṣe pọ̀ tó, bó dẹ̀ ṣe tóbi tó, ó máa contain many people. 753, ó máa contain many people nínú Àbújá tí wọ́n bá lè afford ẹ̀. So now, kí wàá lọ dá tíjọba lè máa ṣe fún ẹni tó bá kówó ìlú ná, kówó ìlú jẹ tàbí kówó ìlú dà sápò?
Ó yẹ kí ìjọba ọmọ pa wọ́n, ṣùgbọ́n ó wà very very unfortunate pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò lè, wọ́n lè prosecute ẹni tó bá kówó ìlú jẹ. Kennedy ní pé òfin tó mẹ́gùn yọ mẹ́lẹ́hà, àwọn tí ń bẹ níjọba náà corrupt, so wọ́n dẹ̀ ti mọ̀ wípé anytime, ìdí tí ò jẹ́ ká prosecute ẹnìkankan láti ẹjọ́ nìyẹn o. That is the only reason tó o fi gbọ́ pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà o, bọ́n ṣe ń mú àwọn èèyàn tó o. Bí àwọn ṣe time tó sọ pé àwọn ti discover orúkọ àwọn tí wọ́n ń finance Boko Haram, ẹ gbókọ wọn síta, ó mọ̀ nira láti gbé jáde o, because wọ́n ti search àwọn orúkọ yẹn, wọ́n ti rórúkọ àwọn ọ̀rẹ́ wọn ń bẹ̀. Ah, lágbájá wà ń bẹ̀, ah, orúkọ yóò ní ṣe paste o, orúkọ yóò sì ṣe lò ó. Ìgbà tán wá padà gbé jáde, kí ló ṣẹlẹ̀ sí wọn? Bó bá jẹ́ ní òlú tó dáa ni, wọ́n arrest gbogbo wọn ni, wọ́n á ti prosecute wọ́n, gbọ́dọ̀ wà lẹ́wọ̀n nísìnyí, wọ́n ti gbọ́dọ̀ fún ọ lẹ́wọ̀n gbére. Ṣùgbọ́n lo and behold, òfin tó mẹ́ tó mú ẹrú ní Nàìjíríà kò mọ́ mọ́. So ìdí pàtàkì nìyẹn tí mo fi mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ò lè prosecute anybody. Emefiele tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, ó jẹ́ ó hàn síta gbangba ni ńlọ́jọ́ pọ̀ ńlọ́jẹ́ kí wọ́n ó sì mú bẹ́yẹn, àti pé ó ti taṣọ àgbà mọ́lẹ̀. Kálẹ̀ Emefiele mọ wọ́wọ́ ẹ̀ ní ìbáṣemọ́ bá gbàjẹ́, kò sí nǹkan tí ìbá mí. Ṣùgbọ́n ìdìbò ń bọ̀ lọ́nà, ẹ̀wọ̀n tó ṣe kí Bọ́lá Ahmed Tinubu ọmọ bá wọlé. Gbogbo àná la mọ̀ pé yóò jìyà tí Bọ́lá Ahmed Tinubu bá wọlé. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Mi ò sọ wípé Bọ́lá Tinubu ló mú o tàbí òun ló fìyà jẹ o. Ẹ̀ṣẹ̀ Emefiele ló ti Emefiele mẹ́wọ̀n o, because tán bá arrest ẹ̀, tí wọ́n bá bá nǹkan lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan tán fẹ́ fi ṣe, wọ́n padà fílẹ̀ náà ni. Ẹ̀rí Bàtásà nísìn, wọ́n mú àbí Bàtásà náà ni wọ́n arrest ẹ̀, wọ́n láwọn fẹ́ prosecute, wọ́n ti fílẹ̀, wọ́n ní kò sí ẹ̀sùn, kò sí ẹ̀sùn àbí kò sí ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ láti prosecute ẹ̀. Ìgbà táwọn wo gbogbo fídíò, àwọn rí i pé gbogbo àwọn tí wọ́n wà nínú fídíò yẹn, wọ́n nínú dídùn àti ọ̀rẹ́ sí pé kó record fídíò àwọn, and adult dẹ̀ ni wọ́n, kò sí minor láàrin wọn. Àwa náà ti sọ tẹ̀tẹ̀lẹ̀ pé ibi tí wọ́n bá dénú. Well, àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹjọ. Orílẹ̀-èdè yìí kì í ṣe tẹnìkan, orílẹ̀-èdè gbogbo wa ni. Èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo dẹ̀ tó ń sọ wípé 10 Bọ́lá Ahmed Tinubu ò lè tún Nàìjíríà ṣe. We need like 37 to 38 Bọ́lá Ahmed Tinubu láti tún Nàìjíríà ṣe. Gbogbo gómìnà gbọ́dọ̀ ní ìfọkànsìn bẹ́ẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ ní governor Federal Capital Territory, òun náà gbọ́dọ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ kí Nàìjíríà tó lè dáa. Nigeria is too big for just one person to govern. A ní láti face reality, but àwọn olóṣèlú wa ò fẹ́ ká kú òlòkó ẹrú. Ọlọ́run ó lànà fún wa ńjọ́ kan, Ọlọ́run bá wa ṣe àánú. Olódùmarè onífẹ́ nìkan kan wá sílé akó ìmọ̀ràn ọdún o, ọdún ayọ̀ láṣẹ o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹmẹ́nẹ, àjò àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkonko, gbákúgbàkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000. Yorùbá Game Show ní wọ́n pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́lọ́gbọ́n lórí ètò tí àwọn kan tó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí o. Àwọn kòkòrò Onídèmọdè, ta ló ní túmọ̀ tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayò jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.